Apọ́rọ́gùn jó ẹ̀sọ́ kò yí o. Apọ́rọ́gùn jó máa bọ̀ lọ́dọ̀ mi òde bàbá yín tó lọ. Bó bá wẹ̀ mọ́ kójí ire ló pọ́ lé o. Bó bá wà fìmọ́jó kójí ire ní sàtìẹ̀ bọ́lọ́jọ́ ìbí bá ti jí ire àbùṣebùṣe ni. Ọmọdé sọ pé ló sọjọ́ bìlò ó ní. Abẹ́ní ẹ̀yìn òní kú sí Ọlọ́run ò nírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Ó péjú sọdún èyí ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ni. Ìbọdọdún ni là ń sọ lógún lógún o. Ọdọọdún ni kànṣó lọ́gbọ̀n lọ́gbọ̀n nílé ayé. Bọ́dún bá kọdún pèrèkó àmàwọn tútù bọ̀ wálé ayé ni. Ẹ̀gbà onígbàdí ọwọ́ rẹ̀ dànù lọ́lá Ọlọ́run ọba. Ó péjú sọdún èyí náà ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀ ni. Igúnnugún kan kì í kú ní rèwerèwe, àkàlàmàgbò kì í kú ní rèwerèwe, ikú gbangba kì í pagbá o. Ikú gbogbo òní nǹkan kan bí ọ ṣe, àmọ́ bí ọjọ́ eyín fún jowó adọ́gbadélẹ̀ mọ́kùn síbi ìkankan ni. Obìnrin wàwà wọ́wọ́ bíi kẹ́kọ̀ọ́ bọ̀rọ̀ lẹ̀ nígbó. Obìnrin tọkùnrin pàdé lójú ọ̀nà tó bú sẹ́kún o. Wọ́n ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ni a sì ìjálẹ̀ ẹni ni. Ìkó ògùn ìkó òkúrú tí òjò máa ra yóò wíjọ. Òrèrò bó ṣe ń ṣe bí ọjà lẹ́yìn rẹ ni. Lọ́lá Elédùmarè ọba mi ò ní kọjú kú. Ó ní tójú ilẹ̀ mọ́lẹ̀ wo. Àdàgbà wúmu ní tó ṣe. Ara pápá ńlá bẹ́ẹ̀ tu wo. Lẹ́yẹlẹ́yẹ la bẹ́lẹ́yẹlé. Ọdún èyí asan sówó, asan sọ́mọ, asan sa ikú tí ṣe bá lè ọ̀rọ̀ lọ́lá Ọlọ́run ọba. N ó tara ṣàṣà wá relé àwọn bàbá ti rẹ. Ilá ń ló mórí kì í tíyan jẹ́, gbẹ̀gìrì ló mórí kì í àmàlà. Ológun ara ń ó tara ṣàṣà relé àwọn bàbá rẹ gangan ni. Pẹ̀lẹ́ o, igbó ọ̀rà ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ. Igbó ọ̀rà ọmọláṣà àkó ọmọ òfokùn bára díyọ. Ìran bàbá yín lọmọ òrokoroko má gbà dòbọ̀ wálé. Ìlú tá a mọ̀ nígbó ọ̀rà títí dò ní gangan ni. Ìlú bàbá rẹ̀ ní ìṣèlú aláfíà jágbó. Ọdẹ ọ̀hún ọ̀hún ní ṣe wọn. Ìlú gbó ọ̀rà wọ́n wá ṣe bẹ́ẹ̀ wo. Níbi wọ́n ti sọ pẹ̀dẹ̀pọ̀. Igbó ọ̀rà tàlejò wọ̀ tó dolówó. Níbi tó lórí burúkú wọ̀ tó dolórí ire. Níbi tó ti ṣe lọ́rẹ̀rẹ̀ fàlejò jẹ. Ìlú lájọrùn o, Àjàmúwẹ̀dù igbó ọ̀rà. Níbi tí lásògbà tẹ̀ ló sí gangan ní nílé bàbá tó bí yín lọ́mọ. Lọ́jọ́ tó kọ́kọ́ tó yọ òrò dé, ó kirikiri láti rẹ́rìn pa atamátà sí ọdẹ tí mẹ́rin so láàyè nílé àwọn bàbá tẹ yín gangan. Lọ́lá Elédùmarè ọba mi, Àbẹ̀ní ọdún ayọ̀ wo. Igbó ọ̀rà ìlú ògo níbi táwọn ọdẹ ńláńlá tí wọ́n fi ṣe lé wọn. Ogun bàrìbá ló lé wọn débẹ̀ wo. Igbó ọ̀rà ìlú àwọn ìbejì gangan níbi tí ìbejì tẹ̀ ló ti ibi tí ìbejì tẹ̀ dó sí ní gbogbo àgbáńlá ayé o. Igbó ọ̀rà ni ilé ọmọ sọgbódilé, ọmọ sàkìtàndọ́jà, ọmọ sọ̀gbẹ́dì ìgboro. Igbó ọ̀rà lásàgò nílé ìbínú ọmọ tán olórí ọmọ. Àìnílé bàbá kámọ́sẹ̀ nílé yèyé. Wọ́n tara ṣàṣàrè pálọ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ. Pẹ̀lẹ́ o, Ògbómọ̀ṣọ́ àjílété ilé ọmọ olódò ọba. Ògbómọ̀ṣọ́ ọmọ àfògbòjà ọmọ àfògbòtẹ̀ lúdó. Ìlú tó ti ń jẹ kàkọ́ tó mú nǹkan yan gan. Ẹdẹnu ọkọ̀ ẹ̀sìn mi gangan nílé àwọn yèyé ètò bí ọlọ́mọ. Ogbó jàjàjà kọjá yín l'Ógbómọ̀ṣọ́ àjílétérí. Ebá ọmọ akilẹ̀ yín ṣe ilé ọmọ ajílálà ọ̀ṣọ́ nìyẹn ọmọ ajífojoojúmọ́ dára bí ègbé o. Ta ló ní máa kí ọ ní gbèjègbèjọ? Olólùfẹ́ rẹ ló ní kí n bóun kí ọ dáadáa. James ló ní kí n kí ọ, ó ní kí n ṣe ọ pẹ̀lẹ́. Oníláṣẹ Elédùmarè ọba mi, oníwọlé jí ìkájọ jẹ́ ká sọ ó jábọ́. Onílọ́lá Elédùmarè ọba kó o gbó kó o tọ́ kórí jẹ́ ó pẹ́ láyé o.